Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà onínà àpà, especially ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ pé ìná àpà ti ba ayé yín jẹ́, tí ẹ̀ ń kówó tí ẹ̀ ń lọ ṣe umura, wọ́n ní wọn ò fún yín ticket láti lọ sí Saudi. Ìgbà tó jẹ́ pé nǹkan yín ò jọ yín lójú, nǹkan yín ò jọ yín lójú, ṣó tán? Kí lẹ gbàgbọ́ ńbẹ̀ nísìnyí? Wọ́n ti ń retí yín ní Kaaba. Ẹ̀yin onínà àpà, ẹ̀yin onínà òfò, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ò gbàdúrà kí nǹkan tiwa dáa ní Nàìjíríà, ẹ gbàdúrà kí nǹkan ilẹ̀ Yorùbá kó dáa, àfi kẹ́ lọ máa fowó máa kó nǹkan ní nǹkan wọ̀lú. Wọn ni wọ́n ti ń retí yín Kaaba, wọ́n ti kọjá lẹ́dẹ̀ yín, wọ́n ti ń retí yín. Kẹwàá náà náà àpà, iná òfò, iná àdánù. Wọn náà sọ àjì di 7 million mọ́ yín lọ́wọ́ níbi tẹ́ ti ń rí jí owó tẹ́ lọ́ fi ń ṣe hajj. Àwọn hajj tọ́lọ́hun ò ní gbà lọ́wọ́ gbogbo yín, àtúbọ̀tán yín ò.
Saudi làwa wà yìí, ọjà Saudi làwà yìí. Ọlá pé wọn jẹ́ kí Nàìjíríà kó wọlé fún Ramadan tí wọ́n ti wọlé. Gbogbo àwọn fífún gán dẹ̀ mọ̀ pé Nàìjà ò dé, Nàìjà ò tí wọlé. In fact, kí ló kan Nàìjà? Àwa tá a mọ̀ làtọwọ́ kọ, àwa lára nǹkan ju torí tiwa lọ́sẹ̀ kó gbogbo ẹ̀ kalẹ̀ báyìí. Nàìjà bá dé nísìn, wọn ò rà ṣàrà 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 ni ló kálukú ò bá tiẹ̀ lọ. Ẹ̀rí báyìí, gbogbo wa jókòó ni à ń wojú débi débi yìí pé àwọn funfun yẹn gan tí wàá ń bi wá léèrè pé àwọn aráàlú wa ò wá ni. Mo láràlú wa ò wá, ń tẹ́ ẹ̀ bá ṣe ni ẹ sí i. Ìlú wa tí ò jọ wá lójú yẹn, òun làwọn kan ń béèrè pé àwa, torí wọ́n mọ̀ pé àwa ò mọ là tó wó kọ ní náná kan sára owó Nàìjíríà ò ná bàbàbà òní pẹ̀lú dọ́là kíkó wọlé. Ebi dẹ̀ pa àwọn kan Nàìjíríà. Ah.